Kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ ṣe divorce Queen Naomi, tó jẹ́ pé orí íńtánẹ́ẹ̀tì gan-an ni wọ́n ti kọ́kọ́ rí notice, divorce notice. Bẹ́ẹ̀ náà ni His Royal Majesty Ọba Adésínà Sulaimon Raji, tí wọ́n pè ní Oníbàẹ̀kùn, tí wọ́n tún pè ní Jàfó Authority, ti ṣe jáwèé mi ò ṣe mọ́ fún olórí wọn kan, Abisola Ẹlẹ́gùṣì. Kábíyèsí yìí ò sọ pàtó ohun tí olórí yìí ṣe o, àmọ́ olórí ti bẹ̀rẹ̀ sí ní bẹ àwọn èèyàn lóríṣiríṣi títí tó fi dé ọ̀dọ̀ klọ́ọ̀bù kan tí ọba Oníbàẹ̀kùn náà wà lára member wọn, tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní bẹ kábíyèsí pé, à, kábíyèsí, ẹ jọ̀ọ́, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ dáríjì pretty lady yìí, ẹ ṣàánú, ẹ dáríjì, depression ti wà lára ẹ̀ burúkú burúkú. Ọ̀rọ̀ yìí ti wá dé ọ̀dọ̀ Màmá Esabod. Màmá Esabod náà ń bẹ ọba Oníbàẹ̀kùn pé, à, kábíyèsí, ẹ má ṣe bí àwọn ọba kan, ẹ̀yin náà ẹ má jọ àwọn ọba kan, ẹ ṣe bó ṣe yẹ kí kábíyèsí ṣe. Tí Màmá Esabod ń bẹ̀ wọ́n lórí ọ̀rọ̀ olórí Abisola Ẹlẹ́gùṣì pé kí wọ́n fà á mọ́ra, kí wọ́n ṣàánú ẹ̀. Lóòótọ́, kábíyèsí yìí decide láti divorce arábìnrin yìí silently, àmọ́ ọ̀rọ̀ náà ti wá dìta báyìí o, tó fi jẹ́ pé ó tiẹ̀ ti dọ́dọ̀ Màmá Esabod, tó sì ti dé, ó ti káàkiri. Màmá Esabod wá fi ohun kan ránṣẹ́ sí ọba Oníbàẹ̀kùn lórí ọ̀rọ̀ bí àwọn kábíyèsí ṣe máa ń kọ̀yàwó lẹ̀. Ọ̀rọ̀ tó lágbára ni o, ẹ ní láti gbọ́ ọ̀rọ̀ yẹn. Ẹ ṣe mọ̀ pé Màmá Esabod ò bẹ̀rù láti sọ àwọn ọ̀rọ̀ kan. Ọ̀rọ̀ yìí, ó jẹ́ ọ̀rọ̀ tó yẹ kí gbogbo àwọn ọba Yorùbá, pàápàá àwọn ọba tuntun tó ṣẹ̀ṣẹ̀ ń jẹ láyé òde òní, àwọn modern ọba, wọ́n pè wọ́n ní psychedelic ọba, àfi kí wọ́n gbọ́. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́rọ̀ yẹn, mò ń bọ̀. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us. Ọ̀rọ̀ tí Màmá Esabod sọ lórí bí àwọn kábíyèsí ṣe ń kọ̀yàwó wọn, kí báwo ló ṣe yẹ kó jẹ́, kí ló fà á? Màmá Esabod lẹ ti máa gbọ́ ọ dáadáa, ẹ já gbọ́.
Nígbà míì mo máa ń sọ nǹkan kan, ọba òǹkọ̀yàwó, ẹ má jọ ẹnìkan òkè ọ̀hún. Kí ló dé tí gbogbo yẹn pa tradition náà la ṣe máa ń bọ́ àwọn ọba ipa, àwọn ọba gbẹ́gbẹ́gbẹ́, àwọn aládé ṣàìṣàì ẹ̀yẹ wọ́n sì lára àwọn kábíyèsí. Ọba òǹkọ̀yàwó kó sọ fún ọba pé ìyàwó rẹ̀ ló ń ṣe, kò gbọ́dọ̀ kọ̀yàwó. Kó gbọ́ pé ìyàwó rẹ̀ ń ṣe ṣìnà, kò gbọ́dọ̀ kọ̀. Ọba òǹkọ̀yàwó, èèwọ̀ ni. Èèyàn wá lè fẹ́ lòmí ilẹ̀ ní ìmọ̀ ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ o, torí wọ́n lẹ́ sọ̀rọ̀. The least ẹ̀ṣẹ̀ tó lè ṣẹ̀ náà ni wípé bóyá ẹ̀ka mọ́ ọkùnrin. Ọba òǹkọ́yàwó, òrìṣà lọ́ba. Gbogbo àwọn ọba ìsìn kan sọ̀rọ̀ àwọn di psychedelic ọba torí politician kings ní gbogbo yín. Ẹ rántí sórí kan oníbẹ̀ẹ́kùn ó tó mi lọ́jọ́ orí, but kábíyèsí ní jẹ́ kí n kí ẹ dáadáa. Kábíyèsí o, oníbẹ̀ẹ́kùn tó tẹ́ yóò bá gba nǹkan lọ́wọ́ èèyàn, máa ń respect èèyàn. Mo fẹ́ kẹ́ mọ̀ pé kì í ṣe gbogbo ọba ilẹ̀ Yorùbá ni mo kórìíra. Kórè èyí tí mò ń treat case ẹ̀gbọ́n mi kórìíra rẹ̀. Wọ́n mọ̀ pé mi mo lè ṣiṣẹ́ rẹ̀ kónà yìí máa scam dẹ̀mọ̀ nípa Ọ̀jájá, so it's not a new thing pẹ̀pàtà. Okay. Ọba òǹkọ́yàwó, kí ni ibo lẹ fẹ́ kó culture wá sí èèyàn ọba yìí? Ṣé kẹ́kẹ́ sọ yìí pé nítorí wípé ẹ gba training kẹ́ tó jọba, àbí ẹ̀ ń ṣe monarchy, àbí kò wà hereditary?
Gẹ́gẹ́ bá a ṣe gbọ́ online lórí péèjì kan tí wọ́n ti ṣàlàyé àwọn nǹkan kan nípa second wife Oníbàẹ̀kùn ti báyìí, wọ́n ní ó máa ń gbó kábíyèsí lẹ́nu. Lóòótọ́, kábíyèsí ò tí ì jáde láti wá sọ̀rọ̀ lórí ẹ̀ṣẹ̀ tí arábìnrin náà ṣẹ̀, àmọ́ gẹ́gẹ́ bá a ṣe rí gbọ́ lẹ́nu àwọn tí wọ́n gbọ́ pé ó máa ń gbó kábíyèsí lẹ́nu. Àmọ́ kí ló fà á tó ṣe ń gbó kábíyèsí lẹ́nu? A lè sọ nítorí àwọn nǹkan míì tá a tún gbọ́. A gbọ́ pé mọ́tò tó ń lò, mọ́tò kan tí wọ́n rà fún wọn, gbé fún ìyàwó kẹta. Yàtọ̀ síyẹn, gẹ́gẹ́ bí àwọn tó gbọ́ bí wọ́n ṣe sọ, wọ́n ní ó tún wá dàbí ẹni pé conspiracy wà láàárín first wife àti third wife, débi pé wọn ò rí láàfin, tó fi jẹ́ pé ó fi kúrò láàfin. Àmọ́ ní báyìí, ó ti káàkiri Láti bẹ̀bẹ̀, láti bẹ kábíyèsí pé kí wọ́n ṣàánú ẹ̀. Òun náà ni ẹ ṣe ń gbọ́ tí màmá Esabod náà sọ pé kí kábíyèsí kí wọ́n foríjì, kí wọ́n gbà padà, kán ṣàánú, nítorí depression ti mú mọ́lẹ̀ bó ṣe wà yẹn.
Obìnrin náà ni, ọmọ kékeré ní kábíyèsí. Kódà wọn lọmọ yẹn ti wà depressed. Ó ní gbogbo èèyàn ló ń rán sí, mo sì mọ̀ wípé ah, yóò yá àwọn èèyàn lẹ́nu pé sọ ẹ sábọ̀ irọ́ o, èmi ò ń bọ́ bá jà o, èmi ò ń bọ́ bá jà, àfi àwọn ọba tí wọ́n bá behave. Kábíyèsí, ẹ jọjọ́ tó ní mo ti ń bọ̀ bá ọba mélòó mo kọjú sí rí, gbogbo yín sì mọ àti incident ọba tí mo máa ń sọ̀rọ̀ ẹ̀. Kábíyèsí, àbí n play voice note ẹ̀ gangan bí tó ti gbowó lọ́wọ́ èèyàn $200,000. Ọmọ Ilé Ifẹ̀ gangan ni tó a sì máa pè dé. Àwọn ọmọ Ilé Ifẹ̀ kan sì máa àti pa àwọn ọmọ Ilé Ifẹ̀ kan, àwọn group kan, wọ́n sì máa pariwo lé lórí, torí pé kánígẹ̀bù ló ṣe fún ni àbí nǹkan. Ọmọ Ilé Ifẹ̀ gangan tó ń gbé l'Amẹ́ríkà tí yóò sì rí bẹ́ẹ̀, tí yóò sì rí bẹ́ẹ̀. Gbogbo ọjọ́ gbogbo wa náà ló lè gbélé bá dá bọ̀ ká máa pa individual. Èèyàn lè pa gọ́ọ̀mẹ̀ntì lẹ́kún, ó lè gbé, ó lè gbà ní ọba oníbà ẹ̀kún. Ẹjọ́ mo bẹ̀, ṣé kí n kún ẹ̀ kọ́ sí kábíyèsí ní ẹjọ́ òkun lẹ́ẹ̀mí ewu orí mo fi bẹ̀yìn ọba oníbà ẹ̀kún. Ẹjọ́ bá wa fa arábìnrin mọ́ra.
Ṣe rántí pé bàbá Ẹlẹ́bùúbọn mẹ́nu bà ọ̀rọ̀ àwọn kábíyèsí nígbà kan wípé àwọn àgbà tó yẹ kí wọ́n kọ́ wọn gan pàápàá, owó ẹ̀yìn àti oríṣiríṣi nǹkan náà ló ti fọ́ gbogbo àṣà yìí, ó ti fọ́ gbogbo ẹ̀ lójú. Àmọ́ báwo ló ṣe yẹ kó jẹ́? Kí lè ròyìn lórí ọ̀rọ̀ yìí? Ẹ drop comment and remember to like, share and follow us. Thanks for watching.